أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم، ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yọ̀ ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáláyé, ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, orí ajẹjẹ tó Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kó tó máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyà láwọn àmì tó akíra wa dáadáa. Gbogbo ẹ̀yin àfa, ẹ̀yin kòlàfà, ẹ̀yin ṣéwù ṣéwù, akíyín gbogbo alákí dáadáa. Ọlọ́njọ́ já soríire, ọlọ́njọ́ ìbínú wọ Ọlọ́run, ọlọ́njọ́ májò bá wa, ìyọnu wọ Ọlọ́run, ọlọ́njọ́ má ṣàgbé súnmọ́ wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, àkìló ṣẹlẹ̀ sí ohun tí mò ń play lórí Facebook àbórí kíni náà ń bọ̀. Fídíò Ta lọ́lọ́run yìí ni mo rí. Fídíò Ta lọ́lọ́run yìí òun ni mo rí tó ń pariwo pé gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí o, ẹ̀yin ládéládé, ẹ gbà mí o, ẹ̀yin lóyè lóyè, ẹ gbà mí o. Ah, kí ló ṣe tá ń fa tarẹ́ǹdì? Gbogbo ẹ̀yin ẹ gbà mí o. Ah, mo ṣáà rí pé Ta lọ́lọ́run pariwo, kí ló ṣe? Ẹ jọ̀ọ́, kí ló ṣe fún yín? Kí ni tó ṣe tó ṣàpàrọ̀ kọ́ gbà wọn, kọ́ gbà wọn, kọ́ gbà wọn? Kí ló ṣe fún wọn tó fi ń di pé kọ́ gbà ẹ̀? Ẹ já gbọ́ bó ṣe ń pariwo náà. Ó pariwo bí ẹ gbọ́. Bismillah.
Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Sórí bó ṣe pariwo gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o, ìyẹn kọ́kọ́ ló kọ́kọ́ fọ́ ní sẹ́mi náà pé ah, ta lọ́lọ́run? Kí ló dé? Kí ló tún dé? Ta ló ń lé ẹ̀? Ta ló fẹ́ mú ẹ̀? Ta ló ṣẹ̀? Ta ló tún ṣẹ̀? Ta ló ṣẹ̀ tó ń lé ẹ kiri tó di gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o? Kí ló ṣẹlẹ̀? Abiyamọ ayé wo ló máa gbà ẹ lẹ̀ lórí ọ̀ràn tó dá? Ẹgbọ́n tó wí, ẹja gbọ́ná, ó fọ́ nìkan.
Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
President Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Àwọn Fúlàní Ìlọrin, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ẹ́dógún ẹ̀ sí o.
Ogun ẹ̀sìn wo?
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Gbogbo àwọn ẹ̀ ló ń pè mí.
Náà pè é.
Gbogbo àwọn ẹ̀ ló ń pè mí.
Náà pè é.
Message mi.
Pé
Nípa àwọn Fúlàní Ìlọrin, wọ́n lè tún lè pẹ̀lú mi, wọ́n fẹ́ jí mi gbé, fẹ́ jí mi gbé ń jọ́sí.
Ah ah.
Ẹ dákun, ẹ gbà mí o.
Ah.
Ọ̀yọ́ State Governor.
Ẹ gbà mí o.
Gómìnà Ṣèyí Mákindé.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ Kwara State Governor.
Ẹ gbà mí o.
Ìmọ̀ táwọn Fúlàní Ìlọrin tí wọ́n ní mo ti fáwọn o.
Ẹ gbà mí o.
Tó fẹ́ jí mi gbé.
Wọ́n fẹ́ jẹ gbé.
Wọ́n ṣe jí mi gbé ń jọ́sí rè o.
Wọ́n jẹ gbé. Ee.
Ojoojúmọ́ ni mo ṣe fídíò nísìn.
Mọ̀ ṣe.
Yóò mọ̀.
Mọ̀ ṣe.
Wípé wọ́n wá mi, wọ́n lé pẹ̀lú mi, wọ́n fẹ́ jí mi gbé ni o.
Ee, wọ́n fẹ́ jẹ gbé. Ee, ẹ gbà Ẹ gbà mí o.
Ìmọ̀ tí mo ṣe o. Gbogbo àwọn ẹ̀ ló ń pè mí látọ̀ lọ́sì. Wípé à ta lọ́lọ́run. À wọ́n láwọn Fúlàní wo Ìlọrin wọ́n wọ. Wọ́n ti jí mi gbé ń jọ́sí lélẹ́yìí o.
Wọ́n jẹ gbé, sọ́n jẹ gbé ni.
Táwọn jí mi gbé ń Ìbàdàn.
Ah ah, ta lọ lọ́hùn.
Wọ́n ṣe jí mi gbé rè o.
Sórí àtàlọ́ lọ́hùn ní sùúrù wa, máa pílẹ̀ ọ̀rọ̀ ẹ lọ o, máa pílẹ̀ lọ o. Sọ mọ̀ pé n tó ń sọ yìí, ó ń pe àwọn ọlọ́pàá kidnapper ni? Àbọ̀ mọ̀ pé ó rẹ́ ní sọ fún pé n tó ń sọ yẹn ò bọ́pọ̀ lọ́mú. Stylishly, ó ń pe àwọn ọlọ́pàá ní kidnapper, ó ń pe Federal Republic of Nigerian Police, ó ń pè wọ́n ní Nigerian Federal Republic of sòyìnbó yẹn fúnra ẹ̀ wọ́n yanjú ẹ̀. Ó ń pe ọlọ́pàá Nàìjíríà ní kidnapper. Ọlọ́pàá arrest ẹ, oná jí ẹ gbé. Níbo ló ti jí ẹ gbé? Talent tó jí ẹ gbé? Ó dẹ̀ ń parọ́. Tí o mọ̀ pé rọ́ọ̀lì lè tó pa yìí mọ́ ọlọ́pàá? Máa wá fi gbogbo àwọn tó parọ́ mọ́ tó máa tún tún ẹ gbé lórí case míì, fresh case. Ó tún ti create ẹ̀ fúnra ẹ̀ torí allegedly ó ti allege wọn pé kidnapper ní gbogbo àwọn tó kalẹ̀. Wá rí gbọ́ fúnra ẹ̀. Tó bá tún wá bẹ, tó bá tún gbé case míì dìde lórí ẹ̀, ká ló fà? Ìwọ ni. Gbọ́ fúnra ẹ̀.
Tó jí mi gbé ń Ìbàdàn.
Àwọn ta ni?
Mo President Bọ́lá Ahmed Tinubu. Gómìnà Ṣèyí Mákindé, ó lè kàn yín o.
Bẹ́ẹ̀ni.
Ó kàn yín o.
Gbọ́ngbọ́ngbọ́n.
Ìbàdàn ni o.
Gbọ́ngbọ́ngbọ́n ọlọ́kọ̀ wọn o. Àwọn ta ló jí ẹ gbé?
Tó dì mí bí iṣu.
Tó ń jí ẹ bí iṣu, wọ́n wá jí ẹ gbé.
Tó dì mí lọ níjọ́sí.
Wọ́n wá jí ẹ gbé.
Tó dì lọ ni.
Ẹ.
Tí wọ́n lọ tọwọ́ mi bọ̀wé.
Wọ́n tọwọ́ ìbọ̀wé lórí kí ló ṣe?
Nígbà tí n bala bí ẹ̀wọ̀n mọ̀ tí bára mi.
Ẹ̀ dàsó pa àwọn ọlọ́pàá yẹn ò mọ tó ń ṣe, àbí ọlọ́pàá tó mú ẹ wọn ò mọ tó ń ṣe, wọ́n parọ́ mú ẹni òun náà wá jí ẹ gbé. Ó ka gbogbo àwọn tó wá jí ẹ gbé, ó kà wọ́n o, wàá máa sọ̀rọ̀ ẹ lọ.
President Bọ́lá Ahmed Tinubu.
Ẹ.
Mo ń pariwo báyìí o.
Wọ́n gbọ́, bàbá ń gbọ́.
Gómìnà Ṣèyí Mákindé.
Bàbá ń gbọ́, wọ́n fọ̀rọ̀ ẹ̀ ṣàsún.
Mo ń pariwo.
Bàbá fọ̀rọ̀ ẹ̀ ṣàsún nínú rẹ̀ nínú bọ́ńkà àbí kí ló kọ bẹ́ẹ̀ asọ̀rọ̀kì. Bàbá ń jáyé tí wọ́n lọ́pàá ẹ̀ kí ni Ọlọ́run tó wí? Ó ní kó gbà ẹ, kí ló ń ṣe báwọn pípọ̀ yẹn gan náà? Òun kò lọ sọ́ọ̀tà rẹ̀ out, kó lọ sọ́ọ̀tà rẹ̀ out.
Kábíyèsí Olúbàdàn.
Bàbá Olúbàdàn ń gbọ́, bàbá Olúbàdàn.
Wọ́n lépa ẹ̀mí mi o.
Wọ́n lépa ẹ̀mí ẹ̀.
Wọ́n ní mo ṣe fídíò tẹ́ ẹ bá ti rí mọ́. Àwọn Fúlàní Ìlọrin ni o.
Ah ah, àwọn ta ni?
Àwọn alákìtì Ìlọrin ni o.
Àwọn alákàtìtì.
Gómìnà Ṣèyí Mákindé.
Ṣé ẹ gómìnà?
Bàbá Olúbàdàn.
Bàbá Olúbàdàn.
Bàbá Ọọ̀ni.
Bàbá Ọọ̀ni.
Ó wá dá.
Kábíyèsí Aláàfin.
Ó wá gbogbo yẹn, ẹgbà mí o, ẹgbà mí o. Wọn ò lè gbà ẹ́ lẹ̀, wọn ò lè gbà ẹ́ lẹ̀. Yí parọ́ fún rẹ̀ sọ̀rọ̀.
Àwọn mùsùlùmí fẹ́ẹ́ dúgbò ẹ̀sìn lẹ́ni o.
Abẹ́dọ́gbọ̀n ẹ̀sìn lẹ́ẹ̀dí, ẹgbà wá o.
Wọ́n ti lé àwọn aládé kiri o.
Wọ́n ní àwọn aládé kiri, àwọn aládé.
Wọ́n ti gbé mi jọ́sí ni o.
Tọ́gbé ẹ̀.
Nígbà wọ́n gbé mi jọ́sí tí wọ́n fi yà jẹ mí.
Wọ́n jẹ gbé. Wọ́n jẹ gbé.
Wọ́n lù mí, lù mí, lù mí, lù mí. Ojú mi ò rí dáadáa mọ́, ó wà fẹ́ tìbí sí.
Ó ní kẹrẹ́gbẹ́yọ̀ mú kẹrẹ́gbẹ́yọ̀ àbí kí ni tó mú ẹ?
Wọ́n lọ gbé mi sáàrin àwọn ẹranko.
Ee, àní àwọn ẹranko.
Ìfẹsẹ̀ tí mo kọ́ nù bẹ̀yẹ.
Káì.
Mi ò tí ì yẹjú sí.
Sallallahu alaihi wasallam. Ní sùúrù kẹrẹ́ Ní sùúrù.
Tí wọ́n fọ́.
Ìfẹsọ̀ àwọn olóko ṣe kẹrẹ́gbẹ́yọ̀ ní àbẹ̀wò ìfẹsọ̀ tó ń kó òun ò tí ì rí yanjú. Sallallahu alaihi wasallam.
Kò tí wà láti sí o.
Kò bá-
Ṣùgbọ́n torí pé àṣẹ kankan.
Stop doing this.
Má polówó bí.
Let me show the biggest iPhone mistake made by old people.
Ìwé iPhone mistake ni kí ni máa ṣe kí ni kọjá rí.
Nǹkan kò tẹ̀yìn ẹ̀ jáde lọ́nà ṣoṣo lè pẹ̀mí mi kí o.
Wọ́n tún lé pẹ̀mí ẹ̀, ẹ̀mí ẹ̀.
Gbogbo ẹ̀yin jagunjagun ọmọ ọkọ Yorùbá.
Gbogbo àwọn jagunjagun.
Olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho, irú ẹkùn.
Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá.
Irú ẹkùn one.
Mo mọ̀ pé gbogbo yìí mọ̀ pé o.
Gbogbo wọn ni o.
Mo mọ̀ pé báwọn gbé mi láwọn ọkọ ẹ̀sìn lé ní.
Irú ẹkùn.
Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Ààrẹ Ọ̀nà Kakanfò.
Pẹ̀mí mi o. Wọ́n gbogbo àwọn ẹ̀ ló ń pariwo pé àwọn Fúlàní Ìlọrin.
Ẹ.
Wọ́n lọ wá mi o, wọ́n lọ pẹ̀mí mi o.
Wọ́n wẹ̀ Kí ló ṣe?
Ẹ bá ń pe gbogbo wọn o.
Wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n lọ́wọ́.
Láti former commissioner Ìlọrin nígbà kan, obìnrin tóbi lórí emir ìlú Ìlọrin.
Former commissioner. Ẹ̀mí àlú lọrin, kidnapper.
Òkúta gidi.
Ní sùúrù.
Sheikh Labibu.
Gbogbo àwọn tó pè kidnapper nìyẹn o. Former commissioner of police Ìlọrin, ó pè kidnapper. Tó bá mọ̀ tó sọ. Bàbá wọn bá àlú Ìlọrin, ó ti pè wọ́n kidnapper. Ó ti pè bàbá àtàwọn kidnapper. Àbọ̀mọ̀ ó ti dárúkọ Sheikh Labibu, ó ti pè wọ́n kidnapper. Òkúta àfọ òkúta gidi, ó ti pè kidnapper. Máa sọ̀rọ̀ ẹ lọ, wàá sọ jáde, wọ́n máa gbọ́ fún rẹ̀. Tó bá tún ẹgbẹ́ case ní ìtúlò kírètì fún rẹ̀, tó bá mọ̀ ó tiẹ̀ mọ́ tó ṣe.
Bàbá àlẹ́ àgàn.
Àbálẹ̀ àgọ́, ó ti pè wọ́n kidnapper.
Ali Fulani.
Àlìfùlání, ó ti pè kidnapper.
Bí o kò ṣe parapọ̀ ńjọ́ sí ni o.
Ẹ tọ́wọ́ ṣe kíni?
Tọ́wọ́ gidi mi Ìbàdàn.
Tọ́ gidi ẹ.
Tọ́jú mi lọ́ọ́ tọ́ni mọ́ tọwọ́ bọ̀wé.
Ó yẹ ní sùúrù, àwọn yẹn ní sùúrù. Ọba àlọ́rin onígbà oní former commissioner of police, òun ló wá mú ẹ. Bàbá ọba àlọ́rin, àwọn ló wá mú ẹ. Àfọkúta gidi, òun ló wá mú ẹ. Sheikh Labib Lágbàjì, àwọn ló wá mú ẹ. Dr. Alifulani, àwọn ló wá mú ẹ. Gbogbo àwọn ètò kálẹ̀, àwọn ló wá mú. Àwọn gangan náà wá, náà wá gidi ẹ, náà wá kidnap ẹ. Tó o bá mọ ohun tó sọ, tó o bá mọ ọ̀rọ̀ tó dá, tó wí nìyẹn o. Tálọ́lọ́hún tó wí nìyẹn o. O sọ pé àwọn ọlọ́pàá ló wá mú ẹ, o náà wọ̀nyẹn ló wá mú ẹ. N tó sọ nìyẹn, máa pílẹ̀ ẹ̀ síwájú o. Ọ̀rọ̀ míì tún lélẹ́yìí fún ẹ o. Tó o bá rẹ́ni sọ fún ẹ, tó sọ nìyẹn o. O náà wá mú ẹ, àwọn tó wá jí ẹgbẹ́ nìyẹn, wá kidnap ẹ. N tó sọ nìyẹn, gbọ́ fún ẹ.
Tọ́ tọ́ mi bọ̀ wọlé tipátipá. Ìmọ̀ tí mo ṣe tán lè pẹ̀lú mi kí o.
Ta ló lè pẹ̀mí ẹ?
Ìmọ̀ tí mo ṣe tán lè pẹ̀lú ẹ̀yin ládéládé.
Ẹ̀yin ládéládé.
Ẹ̀yin lóyè lóyè.
Ẹ̀yin lóyè lóyè.
Ẹ̀yin kábíyèsí kábíyèsí.
Ẹ̀yin kábíyèsí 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 kábíyèsí.
Wọ́n ní mi lára o. Wọ́n ní WhatsApp mi, wọ́n message mi o. Ìmọ̀ tí mo ṣe o.
Wọ́n wá sáfù Tẹ́ bá gbọ́nú ọ̀rọ̀ tó sọ, ó ní pé wọ́n á sáfù òun.
Wọ́n pẹ̀lú mi o. Wọ́n jẹ́ wọ́n pẹ̀lú mi o.
Ó sọ jáde stylishly, kò fẹ́ come clean. Ó ní wọ́n á sáfù òun, wọ́n lè pẹ̀mí òun. Sọ fẹ́ sáfù ẹ̀ lẹ́tà ni? Sọlọ́pàá ló fẹ́ sáfù ẹ̀ lẹ́tà? Sókùtà kiri ló fẹ́ wá mú lẹ́tà wá ni? Àbí Dr. Alifulani, àbọ̀lọ́pàá ní wọ́n fẹ́ invite yẹ sọ̀rọ̀?
Tẹ́ ẹ̀ bá ti rí mi, àbẹ́ wá mi tí ẹ̀ rí mi, àwọn Fúlàní Ìlọrin, àwọn alákatá mùsùlùmí ló pépé mi o.
Ṣẹgbọ́.
Wọ́n lè pẹ̀lú mi, àwọn ló gbé mi o.
Àwọn tó kálẹ̀ náà wá jẹ ọba ti rí àwọn náà wá jẹ gbé. Máa sọ, wá sọ fún rẹ̀, máa wọ̀ yìí.
Mo fi pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, àwọn kìnìún wọ́n dọ̀gbọ̀n ẹ̀sìn lẹ́ o.
Ọbẹ̀ dọ̀gbọ̀n ẹ̀sìn lẹ̀.
Àwọn obìnrin yẹn kan jagun o. Àwọn obìnrin yẹn kan fa wàhálà o.
Kí ló ṣe?
Àwọn obìnrin yẹn kan fa wàhálà o.
Ọbẹ̀ Wọ́n lè pẹ̀mí ẹ̀.
Wọ́n lè pẹ̀mí mi o.
Ẹgbọ́ ọ̀rọ̀ burúkú, ẹgbọ́ ọ̀rọ̀ burúkú.
Ìmọ̀ tí mo rí pé nípa ìpẹ̀mí láwọn lọ́kùn tí wọ́n lé o.
Ipa ẹ̀mí ẹ̀ náà lé, ta ló lẹ́mí ẹ̀?
Gbogbo ẹ̀yin ládéládé.
Ládéládé.
Gbogbo ẹ̀yin lóyè lóyè.
Lóyè lóyè.
Gbogbo ẹ̀yin lókọ lókọ.
Lókọ lókọ.
Wọ́n ti fi yàrá ọkọ jẹ mí gbé o.
Wọ́n jẹ gbé.
Wọ́n fi yà ń jẹ mí gbé o.
Wọ́n jẹ gbé o.
Èmi mo mọ tí mò ń lọ́nu ara mi dì sí, wọ́n fi jẹ mí gbé o.
Wọ́n jẹ gbé o. Ṣe mo gba mọ́tò? Ṣe mo gba mọ́tò?
Bí jẹ mí gbé o, ni mo ṣe gbogbo ẹ̀yin ládéládé o.
O tí mọ̀ bóyá ló sọ yìí ló máa gbà lórí eléyìí tó bá lọ, tó bá dé, tó bá lọ, tó bá ti dé, tó sáré lọ, tó sáré dé. O mọ̀ bóyá ló sọ yìí ló máa fún ẹ lórí eléyìí. O ti lọ, wọ́n ti gbé tó ta kíní kan, tó ta pẹ́ńsù fún ẹ, àbí tó ta báírò lórúkọ ẹ̀mí tẹ̀ mọ́rúkọ tó ta ẹ. Wọ́n ṣàgbé tó ta kíní kan àbí kíní kan, wọ́n gbé mọ́tò fún ẹ. O tí mọ̀ bóyá eléyìí ń ṣe bóyá Lẹ́kì Peninsula ló máa lọ fún ẹ lẹ́sí. Sáré lọ, sáré dé, sọ̀rọ̀.
Kábíyèsí onílẹ̀ Yorùbá ẹ, kábíyèsí Ọ̀nìṣà, kábíyèsí Olúbàdàn, kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Ọ̀nìrìṣà. Aláàfin Ọ̀yọ́ ẹ.
Ọba Màkàmá, gbogbo yín mọ̀.
Ọba Màkàmá, gbogbo wọn ni, gbogbo wọn.
Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ̀yin ọmọ káàrọ̀ òjíire tòótọ́, gbogbo yín mọ̀ pé o.
Yorùbá lèmi náà, ọmọ Yorùbá lèmi náà.
Ìyẹlẹ òtún gbọ́dọ̀ jẹ mí gbé o.
Kò gbọ́dọ̀ jẹ́ gbé, má jẹ́ gbé, kò gbọ́dọ̀ jẹ́ o.
Tẹ́ ẹ bá rí mi tí ìkẹ́ bá yẹ ṣe mí, àwọn tó bá gbé mi jọ́ sílẹ̀, àwọn ni ẹ pé o.
Ṣẹgbọ́, ó ti pè wọ́n nìkan.
Látọ̀rí ẹ̀mí àlù lọ́rin, former
Polisi.
Former commissioner of police
Bẹ́ẹ̀ni.
Sheikh Labibu.
Àwọn náà jẹ sáwọn tó wá jẹ gbé nìyẹn, sáwọn tó wá jẹ gbé nìyẹn.
Gbogbo àwọn tí wọ́n parapọ̀.
Mo ṣe live lọ́wọ́.
Wọ́n jí mi gbẹ́njọ́ sínú o. Mo ń parọ́ fún ogun ayé o.
Lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Mo ń parọ́ fún ogun ayé o. Ojú ni mo ṣe fídíò tí mo lọ sí fún ogun ayé. Nǹkan kò gbúdọ̀ ṣe mí o. Nǹkan kò gbúdọ̀ ṣe mí o. Nǹkan kò gbúdọ̀ ṣe mí o.
Ẹ kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀.
Gbogbo àwọn oníṣẹ̀ṣe ni wọ́n láwọ́ kí báyìí o.
Ṣẹ́gbọ́.
Wọ́n dájọ́ sílẹ̀ ni o. Wọ́n dájọ́ Yorùbá rú ni o. Mo sọ fún gbogbo ayé báyìí o.
Ṣẹ́gbọ́.
Wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kèé jóná.
Hola? Do you speak English? Yes. Wait.
Tààrà lọ ní sùúrù.
Ilé-iṣẹ́ ní ìlàwà fún gbogbo.
Fi iléeṣẹ́ Rẹ́mìtì lẹ̀. Ẹ wo ta lọ́lọ́run, gbogbo iṣẹ́ iná rí. Ó dáràn tó ń sìn, ó wá ń pariwo, "Ẹ gbà mí o, bàbá Kàmọ́lì, ẹ gbà mí o, àbá Wàsíù, ẹ gbà mí o, àbá Sùmẹ́là, ẹ gbà mí o, kíní kan, ẹ gbà mí o, bàbá Tinubu, ẹ gbà mí o, iṣu àtẹnumọ́rọ̀ kò ń jóná o, kíní kan kìnìkan kò ń jóná o." Kí ló lọ bú wọn fún? Kí ló ṣe? Ta lọ́lọ́run ṣe fídíò ọ̀rọ̀ tó dá? Kí ló ṣe tó fi ń wá ẹ? Kí ló ṣe tó fẹ́ fi mú ẹ? Ó ṣàmà ní tó ṣe àbíkò ní tó ṣe, wọ́n kàn lọ fẹ́ mú ẹ ní. Bàbá òkúta gidi, ẹ gbà mí o, ẹ̀rí sí tù, gbà mí o, kíní kan kìnìkan kọ́ gbà ẹ o, gbà ẹ ń bo iná ọ̀la àláyá di kọ́mọ zọlímìn. Ọlọ́run wò ní fọ̀nà malábòsì. Wọn pariwo kọ́ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà ẹ o. Ta ló fẹ́ gbà ẹ lórí ọ̀rọ̀ tó dá? Ṣé o mọ̀ pé o ti lọ eléyìí tó tún dá yìí sìn ọ̀rọ̀ ní àwọn tó pè é kidnapper? Àbọ̀ mọ̀ pé kidnapper ló pọ̀ wọn ní ta lọ́lọ́run? Ó mọ̀ kó o ti pọ̀ wọ́n kidnapper báyìí, wọ́n wá jí ẹgbẹ́ ọmọ tó mọ̀ wọ́n wá jíyàn gbé, wọ́n wá kidnap ẹ̀. Tuntun sọ àwọn tó mọ̀ pé ti kà wọ́n tuntun sọ.
Gbogbo ẹbí a máa yẹ, dákun, ẹ gbà mí o.
Tuntun sọ.
Ẹ gbà mí o.
Jọ́ gbọ́dọ̀.
President Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Wọ́n gbà ẹ o.
Àwọn Fúlàní Ìlọrin, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dùnkún ẹ̀ sí o. Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ẹ gbà mí o.
Gbogbo àwọn èèyàn ló ń pè mí.
Pé.
Gbogbo àwọn èèyàn ló ń pè mí.
Pé.
Ná message mi.
Pé.
Ipa àwọn Fúlàní Ìlọrin, wọ́n lé tún lépa mi, mo fẹ́ jí mi gbé, fẹ́ jí mi gbé ń jọ́sí.
Wọ́n ṣe jí ẹgbẹ́.
Ẹ dákun, ẹ gbà mí o.
Wọ́n ṣe jí ẹgbẹ́ jọ́ sí.
Ọ̀yọ́ State Governor, Governor Ṣèyí Mákindé, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ Kwara State Governor, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ìmọ̀ táwọn Fúlàní Ìlọrin tí wọ́n ní mo ti fáwọn o.
Wọ́n tún fẹ́ jí ẹgbẹ́.
Tó fẹ́ jí mi gbé.
Ṣẹgbọ́rọ̀ ó mọ̀ pé wọ́n ṣe jí ẹgbẹ́, ó wá ka gbogbo àwọn ẹni tó jí ẹgbẹ́.
Wọ́n ṣe jí mi gbé jọ́sí rèé o.
Oní former commissioner of police, ó wà ní àwọn ẹni tó jí ẹgbẹ́. Oní bàbá wa ọba àlú Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù, wàláwù yásìmú kàmínà nurse látàkàfù dáraká wàlá taksha wàlá haúlà wàlá kúwàtà ìlà abilà ìlà ìlà tó ń bí irú náà nìyẹn pé abájá kọ̀ báyìí, wọ́n máa pe ṣéwù, wọ́n máa pọ́nlé. Táwa lẹni àpọ́nlé tí ẹ ká pọ́nlé àbórí yín burú sọ́ọ̀rù mílẹ̀ rẹ̀ ká máa pọ́nlé bẹ́ẹ̀ àbí Ṣàngó? Tá a bá pọ́n bàbá wọ bàálù lọ lé, tá lẹ́ ká pọ́nlé? Sọ fún mi, tá a bá pọ́n bàbá wọ bàálù lọrin lé, ta ló yẹ ká pọ́nlé? Sáwọn ẹlẹ́bọ tí gbogbo ìjọ kóra ń jọ ní ká máa pọ́nlé? Tá a bá pọ́n bàbá wọ bàálù lọrin lẹ́sẹ̀, ta ni ká pọ́nlé? Ta lẹ́ni àpọ́nlé? Àti òṣèlú ẹbọ, sẹ́yìn ẹlẹ́bọ ní ká pọ́nlé? Ṣé Ṣàngó ní ká máa pọ́nlé bẹ́ẹ̀? Àbọ̀rùnmílà àbí nànà kúkú àbọ̀gùn tẹ́ ẹ̀ ta pọ́nlé lórí òní ká pọ́nlé? Bàbá wọ bàálù lọrin, àwa pọ́n wọlé, àmọ́ pàlọ́ yàrá ni ah nínú lórí ilẹ̀ àwọn ọmọ lórí ilẹ̀ ládéládé yìí wẹ̀, orí yín burú ni. Lórí ilẹ̀ kíni? Orí ilẹ̀ ẹbọ. Ẹ̀ẹ́dẹ̀mú búdòsì àkàlọ́ búdòsì wọn kó mbẹ́ ọ̀ bí dà. Ẹ̀yin mélòó tiẹ̀ lẹ́lẹ́bọ̀ gan tẹ́ ń pariwo tí ò bá pa àwọn olórí burúkú mọ̀nàfíkì tó wà nù wa tàjọ ń ṣe ìsìlámù papọ̀, tó jẹ́ pé súnmọ́ àmọ̀nù súnmọ́ káfàrú ni wọ́n ṣe ń ṣe ìsìlámù náà ń ṣe bọ̀. Tí ò bá sáwọn yẹn, mélòó lára ẹ̀yin ẹlẹ́bọ tẹ wà ní Nàìjíríà? Mélòó ni gbogbo yín? Ẹ ló ń kà. Ẹ̀gbọ́n tí mo wí, ẹ̀yin ẹlẹ́bọ gbogbo yín ló ń kà. Ẹ ládàjì tọ́ba táwọn mọ̀nàfíkì ara yín nínú Islam, mọ̀nàfíkì nínú Islam, tọ́ba kò nù yín, tọ́ba ṣe Islam original, ẹ rí pé ẹ ládàjì, ẹ ló ń kà. Torí pé tó bá wọ ẹni tó bá wọ gbogbo ilẹ̀ ẹjọ́ sórí burúkú ẹlẹ́bọ yín, Ismaila, Wàsíù, David, gbogbo àwọn tẹjọ́ sórí burúkú nìyẹn. Kẹ lọ mú Ògúntúndé, Ògúnwálé, Ṣàngódé yìí, tí gbogbo yín jọ parapọ̀, tí gbogbo yín bá jọ parapọ̀, ẹ ló ń kà, ẹ ládàjì náà. Ẹ nítumọ̀, ẹ péréte báyìí lọ́lẹ̀ jẹ́, ẹ nítumọ̀. Gbogbo ẹlẹ́bọ, gbogbo ilẹ̀ yóò bá wọn pátá, tó bá ka gbogbo yín báyìí, kọ́ka yìí, kọ́ka yìí, kọ́ka yìí, ẹ ló ń kà náà. Kí gbogbo mùsùlùmí ẹlẹ́bọ tó wà nù yín kan sá kúrò ńbẹ, kan kúrò, kan wá já yín dà. Ẹ ló kàrà. Mélòó wà lára yín? Mélòó lára yín? Ẹ ọba àlú Ìlọrin, kíní kan kíní kan, o tún wá parọ́ mọ́ bàbá ọba àlú Ìlọrin. Táwọn ọmọ Ìlọrin ò bá gbé e lórí case, èmi gan lè fọ́ǹdì ẹ̀ pé ó pé bàbá yẹn kidnapper. Ń tó sọ nìyẹn, ó pè wọ́n kidnapper, ń tó mìíní nìyẹn. Oní former commissioner police, bàbá ọba àlú Ìlọrin, Sheikh Labib Lágbàjì, àfọ̀kúta gidi, Dr. Alifulani, onáwó àwọn náà wá jí ẹgbẹ́. Ń tó wí ní gbọ́ fúnra ẹ̀, ń tó sọ ni, ń tó sọ gọ́gọ́ nìyẹn. Tútù gbọ́.
Gbogbo ẹbí a máa yẹ, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
President Bọ́lá Ahmed Tinubu.
President Bọ́lá.
Ẹ gbà mí o. Àwọn Fúlàní Ìlọrin, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dùnkún ẹ̀ sí o.
Ẹ Ogun ẹ̀sìn.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
O tún parọ́ pọ́fẹ́ sọ́dọ̀ ogun ẹ̀sìn. Wàá lọ fẹnu já wáyà, wàá lọ fẹnu já wáyà, wàá dìfẹ́mù èèyàn, wàá wá lọ fẹ́ sọ́dọ̀ ogun ẹ̀sìn. Ẹ wàá lọ fẹ́ sọ́dọ̀ ogun ẹ̀sìn. Níbo náà ti fẹ́ sọ́dọ̀ ogun ẹ̀sìn? Mọ́ bọ̀, wọ́n ní wèrè kan kọ̀kọ̀ púpọ̀ lórí péjì wa mẹ́ẹ̀. Wọ́n ní wèrè kan kọ ìkọkúkọ, mo dẹ̀ gbọ́dọ̀ lọ block wèrè náà. Àwọn olórí burúkú ń bì, mo ti tẹ̀sí block fún ẹ. Bàbá Bọ́lá Tinubu, ẹ gbà mí o.
Bàbá kìnìkan kìnìkan, ẹ gbà mí o, ta ló fẹ́ gbẹ? O lọ wàá máa fẹnu já wáyà, wàá ní kọ́ gbẹ. Ṣé àwọn ẹni tó ń bú yẹn, àwọn ẹni tó ń bú, bàbá tó ń bú bàbá mọ̀ ń bọ̀ o. Ok, ó ti wà blocked. Wọ́n ní wèrè kan bú wa, àti block ẹ̀, àti block wèrè náà, àti block wèrè náà, àti block wèrè tó ń bú wa náà. Bàbá Bọ́lá Tinubu, ẹ gbà mí o. Ó wá rí, ó wá sunkún pé ẹ dákun, ẹ ṣàánú ajé. Gbà tó yíwọ́ tán, ẹ dákun, ẹ ṣàánú ajé. Bébí orin sẹ́ni òṣùpá pé ẹ sọ fún kinní kan kó yẹ ṣe kinní kan. Gbà tó wáyá, ó padà wá pariwo ẹ ṣàánú ajé. Òun ni tó ṣe wọ́n pariwo ẹ ṣàánú ajé. Gbọ́rọ̀, ẹ gbà mí o, mọ̀ bọ̀ mọ̀ bọ̀, mo ti lọ ẹ̀ pa.
Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Àwọn Fúlàní Ìlọrin, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́gbọ̀n ẹ̀ sí o.
Ogun ẹ̀sìn wo?
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Gbogbo àwọn èèyàn ló ń pè mí.
Ẹ gbà mí o.
Gbogbo àwọn èèyàn ló ń pè mí.
Ẹ gbà mí o.
Message mi.
Ẹ gbà mí o.
Ipa àwọn Fúlàní Ìlọrin, wọ́n ní tún lépa bí mo fẹ́ jí mi gbé, fẹ́ jí mi gbé ń jọ́sí.
Ẹ gbà mí o.
Ẹ dákun, ẹ gbà mí o.
Ta ló jí ẹgbẹ́ ń jọ́ sí?
Ọ̀yọ́ State governor.
Àwọn ta ló jí ẹgbẹ́ ń jọ́ sí? Wọ́n máa kà àwọn ẹni tó wájú òun gbé ń jọ́ sí o. Ó máa kà wọ́n o. Tó bá ti kà wọ́n o, táwọn yẹn bá wá tún gbé padà ń sọ pé ó pè wá kidnapper, proof pé àwa jí ẹgbẹ́, àwa di pé ẹ gbà mí, wọ́n tó fẹ́ mú mi o, ẹ gbà mí o. Sọ̀rọ̀ pé kidnapper ló pè wọ́n sọ̀rọ̀.
Gómìnà Ṣèyí Mákindé.
Ṣé Ẹ gbà mí o.
Ẹ gbà mí o. Ẹ Kwara State governor.
Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ìmọ̀ táwọn Fúlàní Ìlọrin tí wọ́n ní mo ti fáwọn o. Tó fẹ́ jí mi gbé.
Wọ́n fẹ́ jí ẹgbẹ́ àwọn Fúlàní lọ.
Wọ́n ti jí mi gbé jọ́sí rè o.
Gbàgbé pé kíní kan wàá máa dárò, wàá ṣe àwọn èèyàn, wàá máa pẹ ẹ máa wá label wọn, àwọn Fúlàní Ìlọrin o, àwọn Fúlàní Ìlọrin o. Ṣe àwọn Fúlàní, gbogbo Fúlàní ń sìn lọ̀daràn? Sọ fún mi, gbogbo Fúlàní ń sìn kidnapper ni wọ́n? Gbogbo Fúlàní ń sìn àwọn gbogbo ọ̀rọ̀ dáràn? Mo tẹ̀ ní ọmọ Fúlàní kan tí mo fẹ́ lọ rí ẹ kó àpò mi náà, kó mi náà àbí mo sọ náà, olórí burúkú ni o ti lọ fẹ́ Fúlàní, ọmọ àlè lòun náà, ọmọ àlè, orí ẹ̀ burú ni. Mo fẹ́ fẹ́ Fúlàní kan ní lọ́rin. Mi ìṣeré o, mo ti ní Fúlàní kan tí mo ń fẹ́ ní lọ́rin, tẹ́mi náà máa tọrọ ẹ̀ kó wá torí ẹ̀ kó mú mi lọ́ta, kó sọ pé bàbá mi ṣe mo tó fẹ́ Fúlàní, orí ẹ̀ burú ni. Bóyá kò sí. Sẹ́yìn wèrè, ẹ̀yin wèrè Ọ̀rúnmìlà lẹ́fù yìí ni máa fẹ́? Sẹ́yìn wèrè Ọlọ́runmìlà yìí ni máa fẹ́? Ẹ̀yin wèrè ẹlẹ́bọ yìí ni máa fẹ́? Ẹ̀yin wèrè ẹlẹ́bọ ẹ̀yin ni máa fẹ́? Ẹ̀yin ẹlẹ́bọ yìí ni máa fẹ́? Orí burú kí wá tọrọ ọmọ lọ́wọ́ Ọ̀rúnmìlà, kí wá tọrọ ọmọ lọ́wọ́ Ṣàngó. Ẹ̀yin wèrè ẹ sẹ́yìn oníṣàngó yìí ni máa tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀yin torí yìí ti burú lọ́rùn yìí, gbogbo orí yìí ti dàrú. Ó wá parọ́ pẹ́ gbàgbé o. Ah, àwọn Fúlàní Ìlọrin, Fúlàní Ìlọrin, ẹ ta ló ṣe? Kí ló ṣe fún wọn? Kí ló ṣe? Sọ́n tó ṣe náà, ó ṣàmà ní tó ṣe, sọ́n tó ṣe pé kí ni tí mo ṣe rèé o, tó fi ń wá mi o, kí gbogbo àwọn èèyàn bẹ wá ẹ̀sẹ̀ kọ́ bẹ́ẹ̀ gbé wò pé ah, ohun tí wọn náà ṣe yìí kú púpọ̀ káàtó, lọ make apology fún wọn. Wàá dárọ̀, wàá fẹnu jáwáyà, wàá bú àwọn ẹlẹ́ni, wàá bà wọ́n lórúkọ jẹ́, wàá máa ní kọ́gbà ẹ̀ o, kọ́gbà ẹ̀ bò sọ̀rọ̀ jọ. Ó mọ̀ pé Ó mọ̀ pé defamation is a crime in law.
Wọ́n ṣe fídíò nísìnyí ǹjẹ́ gbogbo.
Ó mọ̀ pé crime ni nínú òfin. Ó mọ̀ kó defame yẹn, kó borúkọ yàn jẹ́, ó borúkọ bàbá wọn bá a lọ́rin, ó ti bà wọ́n ti borúkọ wọn jẹ́, ó pọ̀ wọ́n kidnapper. Former commissioner of police, ó ti pọ̀ tí torí gbogbo tàwọn tó kù kàn mí ò tí bàbá wọn bá a lọ́rin kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n lórí tó sọ, ó pọ̀ wọ́n ní pé gbọ́n tó wí. Mo dábàá sẹ́yìn dáadáa ni o.
Gbogbo àbí a máa yẹ, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
President Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Àwọn Fúlàní Ìlọrin, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́gbọ̀n ẹ̀ sí o.
Ẹ Abẹ́sọ̀rọ̀ gbọ́ Ẹ ó dáràn.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o. Gbogbo àwọn èèyàn ló ń pè mí, gbogbo àwọn èèyàn ló ń pè mí ní message mi. Nípa àwọn Fúlàní Ìlọrin, wọ́n ní tún lépa bí mo fẹ́ jí mi gbé, fẹ́ jí mi gbé ń jọ́sí.
Ọjí ẹgbẹ́ bá ṣe Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Ẹ dákun, ẹ gbà mí o.
Wọ́n fẹ́ jí ẹgbẹ́ bọ́ ṣe jí ẹgbẹ́ ń jọ́ sí. Ta ló jí ẹgbẹ́ ń jọ́ sí? Sáwọn ọlọ́pàá ló wá jí ẹgbẹ́ ń jọ́ sí? Sọ́ba àlọ́rin ló wá jí ẹgbẹ́ ń jọ́ sí? Sọ́lọ́pàá jí ẹgbẹ́ àbọ̀ àrẹ́sì ẹ? Ọba tí wàá mú yín, ẹ̀ wá náà jí yín gbé. Òpó ọlọ́pàá náà kidnapper. Má sọ̀rọ̀ lọ.
Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ Kwara State governor, Ìmọ̀ táwọn Fúlàní Ìlọrin tí wọ́n ní mo ti fáwọn o.
Ẹ gbà mí o, ẹ gbà mí o. Fúlàní Ìlọrin.
Tó fẹ́ jí mi gbé.
Wọ́n fẹ́ jí ẹgbẹ́.
Wọ́n ṣe jí mi gbé ń jọ́sí rẹ̀ Ojoojúmọ́ ni mo ṣe fídíò nísìnyí ní ọgbà yóò mọ̀.
Wọ́n ṣe jí ẹgbẹ́ ń jọ́ sí. Máa ṣe, máa ṣe.
Wípé wọ́n wá mi, wọ́n lé pẹ̀lú mo fẹ́ jí mi gbé ni o.
Máa ṣe, máa ṣe, máa ṣe, máa ṣe.
Ìmọ̀ tí mo ṣe o.
Ìmọ̀ tí mo ṣe.
Ìmọ̀ rẹ̀ ló ń pè mí lọ́sùn lọ́sì. Nígbà ta lọ́lọ́run? Ah, wọ́n láwọn Fúlàní wo Ìlọrin wọ́n wọ.
Wọ́n wọ.
Wọ́n ṣe jí mi gbé ń jọ́sí lélẹ́yìí o.
Wọ́n wọ àwọn tani wọ́n jí ọgbẹ́? Àwọn tani wọ́n jí ọgbẹ́?
Wọ́n jí mi gbé Ìbàdàn.
Tá ń jí ọgbẹ́?
Wọ́n ṣe jí mi gbé Tó jí mi gbé Ìbàdàn.
Tó jí ọgbẹ́, tá ń jí ọgbẹ́, tá ń jí ọgbẹ́? Tó jí ẹgbẹ́ Ìbàdàn, tó jí ẹgbẹ́ ẹgbọ́rọ̀.
Ẹ President Bọ́lá Ahmed Tinubu.
Nítorí tó ẹ President Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣe jí ẹgbẹ́ ẹ pé ó àlẹ́jì, wọ́n jí òun gbé, wọ́n jí òun gbé, wọ́n jí òun gbé, aka àwọn ẹni tó jí òun gbé yá.
Gómìnà Ṣèyí Mákindé, ó lè kàn yín o.
Ó kọ́ wọn gbọ̀ngbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ó kàn yín o. Wọ́n jí mi gbé Ìbàdàn yín o.
Gbọ̀ngbọ̀ngbọ̀n ló kọ̀ wọ́n.
Tó gbé mi, tó dì mí bí iṣu.
Tó jí ẹbí, tó jí ẹbí.
Tó tì mí lọ lọrin jọ́sí.
Tó ti ẹ lọ lọrin, tó jí ẹgbẹ́.
Tó dì lọrin.
Tó dì lọrin.
Tí wọ́n lọ tọwọ́ mi bọ̀wé.
Tó tọ́ ẹ̀bọ̀wé lọ́wọ́ wájú ta ni? Wájú ọba àbí wájú ọlọ́pàá?
Nígbà tí n bala bí ẹ̀wọ̀n mọ̀ tí bára mi.
Ṣé bàbá wa sẹ́nu túbú bàbá wa bá lọrin náà fi ẹ́ sí nàbí túbú ọlọ́pàá? Ta ló gbé ẹ tó náà jí ẹgbẹ́ ẹ? Wọ́n jí òun gbé ló wí, kò ná àrẹ́sì òun.
Ó ń pe ọlọ́pàá ní kidnapper. Tọ́lọ́pàá bá múrú ẹ wà á náà jí ẹgbẹ́ kidnap ẹ. Òun náà pa àwọn ọlọ́pàá kidnapper kan jí ẹgbẹ́ ẹ̀yọ́ ọlọ́pàá. Ó ti pè ní kidnapper ọ̀pẹ kidnap òun o tó sọ nìyẹn o sọ̀rọ̀.
President Bọ́lá Ahmed Tinubu, wọ́n pariwo báyìí o.
Wọ́n pariwo, wọ́n gbọ́.
Gómìnà Ṣèyí Mákindé.
Wọ́n gbọ́, wọ́n mutí lọ́wọ́.
Wọ́n pariwo.
Wọ́n mutí lọ́wọ́, mutí, wọ́n gbọ́ báyìí.
Kábíyèsí Olúbàdàn.
Bàbá Olúbàdàn ń gbọ́, bàbá Olúbàdàn ń gbọ́.
Wọ́n lépa ẹ̀mí mi o.
Wọ́n lépa ẹ̀mí ẹ̀.
Ojúmọ́ ni mo ṣe fídíò tẹ́ ẹ̀ bá ti rí mọ́. Àwọn Fúlàní Ìlọrin ni o.
Wọ́n wá jẹ gbé.
Àwọn alákatakítí Ìlọrin ni o.
Ẹ àwọn ni o.
Gómìnà Ṣèyí Mákindé.
Bàbá ń gbọ́.
Bàbá Olúbàdàn.
Wọ́n ń Wọ́n ń gbọ́.
Bàbá wa Ọ̀ọ̀ni. Ọ̀jájá.
Ọ̀jájá, Ọ̀jájá.
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́.
Àwọn mùsùlùmí fẹ́ dógun ẹ̀sìn lẹ̀ ni o.
Wọ́n fẹ́ dogun ẹ̀sìn lẹ̀ pọ̀ parọ́ mọ́ wọn.
Wọ́n aládé kiri.
O dìfẹ́ẹ̀mù wọn, wọ́n fẹ́ mú ẹ, o wá ń tọ̀nà ẹ̀, wọ́n fẹ́ dogun ẹ̀sìn lẹ̀. Ẹ wà bò sí o. O bà orúkọ wọn jẹ́, wọ́n wá fẹ́ arrest ẹ, o wá fẹ́ dogun ẹ̀sìn lẹ̀. Ẹ wà bò sí lẹ́nu onírọ́, ẹ wà bò sí. O ò sọ pé wọ́n lọ lọ dáràn, wọ́n lọ fẹnu jáwáyà. O sọ tó ṣe, o wá lọ fẹ́ dogun ẹ̀sìn lẹ̀, ẹ wò lọ́ tó ń pa.
Wọ́n ti gbé mi jọ́sí ni o. Nígbà wọ́n gbé mi jọ́sí tí wọ́n fi yà jẹ mí.
Ọgbẹ Tó fi àjẹ́.
Wọ́n lù mí lù mí lù mí lù mí.
Bẹ́ẹ̀ni.
Ojú mi ò ní dáadáa mọ́. Ó wà láti fi di sí.
Wọ́n fẹ́ tiẹ̀, ẹ wò, ẹ wò, ẹ wò ee.
Wọ́n lọ gbé mi sáà àwọn ẹ̀kọ́.
Àwọn kùndárù.
Ìfẹsọ̀ tí mo kọ́ nù bẹ̀yẹn. Mi ò tí ì yẹjú nìsín.
Sallallahu alaihi wasallam.
Ẹsẹ̀ mi tí wọ́n fọ́.
Ìfẹsọ̀ ṣe òun á họ di ni àbọ̀ họ òun họ la báyìí kẹ́ńgbẹ́yọ̀, èwo ló mú ẹ? Ṣé òun họ di báyìí ni? Èwo ló mú ẹ? Ìfẹ́ tó kó mbẹ́ kò yẹ kó ti kó ẹ lọ́gbọ́n pé èèyàn kì í defame èèyàn. Wà á ní defame òní ìfẹsọ̀ tó kó mbẹ́, ò sì rí yanjú ṣèbó defame wọn náà ṣe mú ẹ lọ́jọ́ kìíní àná. Àbí torí Islam náà ṣe mú ẹ? Ṣé torí Islam náà ṣe mú ẹ lọ́jọ́ kìíní àná? Torí Islam ọ̀ mú ẹ torí Islam ṣe bó sun Kùránì, kò ṣe torí ẹ̀. Kò ṣe torí Islam, torí pé o parọ́ mọ́ wọn ni, o parọ́ mọ́ èèyàn ni. Àbọ̀bà pọ̀ parọ́ mọ́ wọn ni. Ah, o parọ́ mọ́ àwọn èèyàn, o wá ń twist ẹ̀. Ah, kíní kan kíní kan ìfẹsẹ̀ tó kó ń bẹ̀. Ah, kíní kan ìfẹsẹ̀ wo ló kó? Ah, mọ̀ ń bọ̀, má sọ̀rọ̀ ẹ lọ, kí n máa ráyè wò nǹkan tí mo wò lórí fóònù mi.
Wá kò tí bàdá ń sí o, ṣùgbọ́n torí pé àṣẹ kankan bí nǹkan kò tẹ̀yẹ jáde náà náà ṣoṣo lépa ẹ̀mí mi kí o, ẹ̀mí mi wọ́n lépa o. Gbogbo ẹ̀yin jagunjagun ọmọ ọkọ Yorùbá, olóyè Sunday Igboho, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo rò pé gbogbo yìí mo ń pè o, mo rò pé bá ń gbé mi láwọn ọkọ ẹ̀sìn lé ní.
Ta lọ́lọ́run jẹ́ sọ fún ẹ kò o lè escape ẹ. Ọlọ́pàá ti fẹ́ mú ẹ, wọ́n máa mú ẹ. Àwọn ọlọ́pàá ẹ̀ ń wá ẹ, wọ́n fẹ́ mú ẹ. Bóyá gan náà ní mú ẹ lẹ́nìí, má sùn lẹ́kọ̀ọ́ mi ti já ẹ tán. Kí ni mo Wo.
Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, wọ́n ti lépa ẹ̀mí mi o.
Mo ti sọ ọmọ Yorùbá fún ẹ o. Mo ti ra jùlẹ̀ fún ẹ o. Tó bá wọn ẹ kó gbọ́, tó bá wọn kó bá gbọ́. Mo ti ra wọ ọmọ Yorùbá fún ẹ láàrin yẹn o. Mo ti já ẹ.
Gbogbo àwọn ẹ̀lọ́pàá ló pé àwọn Fúlàní Ìlọrin.
Ọlọ́pàá máa mú ẹ Àwọn ọlọ́pàá ló fẹ́ mú ẹ, ọlọ́pàá ló fẹ́ mú ẹ.
Wọ́n lé wá mi o, wọ́n lépa ẹ̀mí mi o. Látòrí former commissioner Ìlọrin nígbà kan obìnrin tó fi dórí emir
Former commissioner, ṣẹgbọ́. Àwọn ẹni tó fẹ́ àwọn ẹni tó náà wá kidnap òun nìyẹn ò tó wá jí òun gbé, ó ti ń kà wọ́n yá. Àwọn tó wá jẹ́ gbé.
Bàbá Òkúta Gidi.
Àwọn tó wá jẹ́ Àwọn tó wá gbé ẹgbẹ́.
Sheikh Labibu. Bàbá Àlẹ́ Àgàn.
Àwọn tó wá jẹ́ gbé nìyẹn.
Ẹ̀ Ali Fulani.
Ali Fulani.
Bí ogun ṣe parapọ̀ ń jọ́sí ni o.
Alifu. Ali Fulani, àwọn agídí ẹ. Àwọn Alifulani dàsó pé Alifulani náà wà mẹ́ tó wá gidi ẹ. Bàbá ọba àlọ́ní wà mẹ́ tó wá gidi ẹ. Bàbá Òkúta Gidi wà mẹ́ tó wá gidi ẹ. Ẹ Sheikh Labibu wà mẹ́ tó wá gidi ẹ. Bàbá ọba àlọ́ní wà mẹ́. Former commissioner police náà wà mẹ́ tó wá gidi ẹ. O tún ti dáràn mi. Wọ́n pẹ́ ọ̀tọ̀ ní case yìí tó ní tó fi ń wá ẹ. Wàláì, mo ń bi Dr. Alifulani láàárọ̀ yìí, wọ́n láwọn ọmọ páwọn tiẹ̀ mọ́ pa tó gbogbo tó ń wí, àwọn ọmọ pa ẹ̀ nípa títì yìí tó fẹ́ mú yìí ni o, tó fẹ́ mú yìí, wọ́n láwọn ọmọ pa ẹ̀ páwọn tiẹ̀ mọ̀. Wọ́n bí mi pé nígbà tí mo play ẹ̀ fún tí mo sẹ́rẹ̀ Dr. Alifulani, Dr. Alifulani sọ pé àwọn tiẹ̀ wọ́n àwọn ọmọ àwọn tó fẹ́ arrest. Wàláì tàláì, kò ní da fún onírọ́. Dr. Alifulani sọ bẹ́ẹ̀ fún mi láàárọ̀ yìí páwọn ọmọ tó fẹ́ arrest, àwọn ọmọ pa ẹ̀. Ṣẹ́gẹ́tì wàá wòran fúnra ẹ̀. O tún wá fún pé o wá parọ́ mọ́ Dr. Alifulani. Dr. Alifulani kò tún wá ń bínú pé ah, èmi wá jẹ́ ẹgbẹ́ òun pè mí kidnapper. Ó pe bàbá ọba lọ́rin, ó pe bàbá wa ọba lọ́rin, ó pe wọ́n kidnapper. Àbọ̀bọ̀ pé tó sọ nìyẹn, ó tó sọ nìyẹn. Ó mọ̀ pé ó ti dáràn mí, ọ̀ràn mí lélẹ́yìí sórí case tó ní pẹ̀lú àwọn ẹni tó fẹ́ mú ẹ ọ̀tọ̀, eléyìí tó tún dá fresh case ni. Òun dáràn mọ́ràn, òun dáràn mọ́ràn. Ah, ta lọ lọ́wọ́ tó ti dáràn mọ́ràn, ọ̀dọ́ràn mọ́ràn lélẹ́yìí. Òbí ṣe ẹkù tọ́tọ́tọ́tọ́tọ́ jẹ́bẹ̀ẹ́ dàgbà sẹ́yìn, mo gbádùn bẹ́ẹ̀ tọ́tọ́tọ́tọ́ yá.
Tọ́tọ́ àwọn obìnrin bàbá tipátipá. Ìmọ̀ tí mo ṣe tán lépa ẹ̀mí mi kí o.
Ẹ tọ́tọ́tọ́tọ́, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, ṣe Lélẹ̀, mọ̀ ń bọ̀, tọ́tọ́tọ́tọ́, mo fẹ́ gbọ́.
Ìmọ̀ tí mo ṣe tán lépa ẹ̀yin ládéládé. Tọ́wọ́ gidi mi Ìbàdàn. Tọ́jú mi lọ́ọ́ tán ni mo tọwọ́ bọ̀wé.
Tọ́tọ́ bọ̀wé.
Tọ́tọ́.
Ta lọ lọ́hùn, ó dárọ̀ tán, ó wá ń stamara, ó wá ń kálòlò tọ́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 . Ẹ̀yin tẹ́ máa mix kan, ẹ bá ta ọlọ́run mix ẹ, ẹjọ́ tó lọ, ẹ bá mix ẹ, gbogbo ẹ máa gbádùn ẹ lórí.
Alákọ̀ọ́jọ́ sí ni o.
Tọ́tọ́tọ́tọ́, mo fẹ́ kọ́ gbọ́.
Tọ́wọ́ gidi mi Ìbàdàn.
Ẹ̀hẹ́, ó yá.
Tọ́jú mi lọ́ọ́ tán ni mo tọwọ́ bọ̀wé.
Tọ́tọ́tọ́.
Ta lọ́lọ́, ta lọ́lọ́, ọ̀rọ̀ ẹ máa ń fọ́ọ̀rì sí gbogbo èèyàn tó bá bẹ̀rẹ̀ kékeré sórí eléyìí. Ńgbà tó ti ní pọ́lọ́pàá ń wá ẹ̀, ìwọ gan ó yẹ kó bend your statement, ó yẹ kó máa bend statement yẹn ni. Àwọn ọ̀rọ̀ míì tó ń sọ, ó ń parọ́, ó ti parọ́ mọ́ wọn sí náà. Àwọn tó parọ́ mọ́ sí ò ní gbà ẹ wàhálà, wọn ò ní gbà again. Ó yẹ kó tún parọ́ mọ́ wọn. Ah ooo, ó tún ti parọ́ mọ́ àwọn èèyàn sí, wọn ò ní gbà. Ah, bàbá wa kìnnìkan kìnnìkan kò ní gbà, kò sẹ́ tó lè. Àwọn eléyìí sì tún ti bínú, wọ́n tún ti bínú pé ah, ó ṣe máa parọ́ mọ́ wọn. Ẹ wàláyé, wọ́n bí wọn nú bó ṣe wà yẹn, sọ ti báwọn yẹn nípa ó parọ́ mọ́ wọn pé àwọn wá jẹ́ ẹgbẹ́, àwọn ò ní gbà o. So tún ti rọrùn mi tó tún dá sílẹ̀ lọ́rùn, ó mọ bó ṣe lè gbà. Kí ló papọ̀ àwọn tó fẹ́ arrest yẹ gbà? Kí ni mo ṣe fún wọn? Ẹ bá mi pé àwọn tó bá fẹ́ arrest mi o. Ó lè jẹ́ pé àwọn fresh èèyàn ló ṣẹ̀ náà. Wàláì, káfíńtì Fúlàní òfin mọ̀ báyìí, ó lójú ẹni tó máa mú àwọn tó tún fẹ́ mú ẹ fún case mi tó tún dá, bí o tún ti pa àwọn ẹlòmíì, bí o tún ti defame àwọn ẹlòmíì tó ń bínú bí àwọn ẹni fẹ́ mú ẹ. Ẹ ìwọ dẹ̀ ló ń sọ̀rọ̀ tó stop ọ̀rọ̀ máa pa ọ̀rọ̀ máa èèyàn máa ṣe bálabùrù tó ń ṣe. Ẹ gbọ́ fúnra ẹ.
Fúlàní bí ogun ṣe parapọ̀ ń tọ́sí ni o.
Pé
Tọ́wọ́ gidi ní Ìbàdàn.
Wọ́n gidi ẹ̀.
Tẹ́tẹ́ bí lọ́ọ̀ni tán ni mo tọwọ́ bọ̀wé.
Tani mo tọ́ bọ̀wé.
Tọ́wọ́ bọ̀ bíbọ̀ wọlé tipátipá. Ìmọ̀ tí mo ṣe tán lé.
Alọ́lọ́ ọlọ́wọ́ àkó ẹ̀yọ́nú ẹ̀ sórí tí bá ń wo ọ̀rọ̀ ẹ̀gbà ìmọ̀ akọ́ kú sẹ́ni gbà ìmọ̀ ọ̀bọ ìfọ́ ni ó fọ́ ní ìbàjẹ́ sí. Tọ́tọ́tọ́tọ́tọ́tọ́ sórí eléyìí tó dá yìí, ó ju ìtò ọ̀rọ̀ eléyìí tó kidnapper tó ti pè yán kidnapper yẹn, wọ́n wá kidnap ẹ yẹn. Kò sí adájọ́ nǹkan adájọ́ máa wọ́n máa gbé case pé, but this guy allegedly publicly ó pè wá ní kidnapper, ẹ bá wa bí ó náà wá jóun gbé, ó tán. Gbogbo ẹjọ́ tó kù, kò sẹ́jọ́ kankan mọ́. Ẹ ọ̀ràn ńlá nìyí tó dá yìí o. Tó bá mọ̀, eléyìí ju tó ń wá ẹ wá fún tí mi ò mọ àwọn tó wá ẹ. Eléyìí mo nígbàgbọ́ pé ó máa ju tó ń wá wọn tó fẹ́ mú ẹ fún. Mo nígbàgbọ́ pé ó máa jù lọ torí pé ó ti pè wọ́n kidnapper nílé ẹjọ́. Gbogbo àwọn tó dárúkọ yìí, tó bá gbé ẹ dé gbájú adájọ́ pé òun náà wá jí ẹ gbé, nígbà wo náà jí ẹ gbé? Ẹ̀mí ò mí ní bẹ́ẹ̀, wọ́n wá arrest mi ní n tó sọ̀rì. Ó sọ pé wọ́n wá jí ẹ gbé, wọ́n kidnap ẹ, n tó sọ̀rì láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ. Gbọ́ fídíò tá ti download sọ́wọ́ ta lọ lọ́hùn, ó wà lọ́wọ́ wa. Gbọ́, gbọ́, gbọ́ fúnra ẹ̀, gbọ́ tuntun gbọ́.
Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
President Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o. Àwọn Fúlàní Ìlọrin Wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dùnkún ẹ̀ sí o.
The program. I'm coming.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ẹ ṣàánú mi o.
Gbogbo àwọn ẹ̀ ló ń pè mí.
Ẹ gbà mí o.
Gbogbo àwọn ẹ̀ ló ń pè mí ní message mi.
Pé
Nípa àwọn Fúlàní Ìlọrin, wọ́n lé tún lépa mi, mo fẹ́ jí mi gbé, fẹ́ jí mi gbé ń jọ́ sí. Ẹ dákun, ẹ gbà mí o.
Ìwọ náà gbọ́rọ̀.
Ọ̀yọ́ State.
Wọ́n fẹ́ wá jí ẹgbẹ́ bọ́n ṣe jí ẹgbẹ́ níjọ́sí. Mo ń ṣe program lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀? O gbé Khalidi wá. Ah, o lè gbé Khalidi wá, máa disturb save your soul. Baby boy, ah, ẹgbẹ́ ọmọ kó ń bí mo ń ṣe program. Ẹ gbà mí o. Ẹ ọmọ mi nìyẹn o. Ọmọ mi tí mo bí ní báyìí pọ̀ ọmọ oṣù 6. Alhamdulillahi. Ẹ gbà mí o, ẹ gbà mí o. Èèyàn kí ló ṣe àwọn ìjọ ń pariwo? Ẹ gbà mí o. Ó ti pè wọ́n kidnapper. Ẹ ó ti pè wọ́n kidnapper báyìí. Táwọn ẹ bá tó wá ní ẹ bá wa mú ilé ẹjọ́ máa bẹ̀rẹ̀ pé sọ́n kidnap ẹ, wọ́n kidnap ẹ. Ń tó sọ́n pa wọ́n yẹn, ọ̀ràn ńlá ni. Táwọn ẹ bá fẹ́ mú ẹ, tó bá yẹ pé wọ́n smart ní bọ́ yẹn ń ṣe case, wọn ò ní mú ẹ papọ̀ lẹ́ẹ̀kan náà. Gbogbo fẹ́ mú ẹ pọ̀, wọ́n máa mú ẹ individually. Bàbá wọ́n bá lọ́rí máa bá ẹ fà á pé ó pa àwọn kidnapper. Former commissioner police, wọ́n máa dá mú ẹ pé ó pa àwọn kidnapper. Case ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọ̀rọ̀ pé wọ́n ti ń ṣe mí kan, no, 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 ó pè mí kidnapper. Àwọn tó kó mi mọ́ yẹn, mi ò mọ̀ pa gbogbo tó ń ṣe, ìmọ̀ pa ẹ̀. Àfa Dr. Alifulani, wọ́n dẹ́ ẹ mú. Sheikh Labibu, wọ́n bẹ́ ẹ mú àbí wọ́n dẹ́ ẹ mú. Àfa Wàlí Àgọ̀, wọ́n dẹ́ ẹ mú. Àfa Òkúta Gidi, wọ́n dẹ́ ẹ mú. Gbogbo wọn máa dẹ́ ẹ mú lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n máa ń fa ẹ lọ́tún bọ́sẹ̀ gbé ẹ lọ sí kókòtò ilé, máa gbé ẹ lọ sílé, gbé ẹ lọ sílé. Ẹ̀mí àfẹ́ bọ́ ta lọ lọ́hùn. Kí ló dé tó fi ń fárú? Ó mọ̀ pé Ọlọ́run ní Ọlọ́run ló ń bú, ó ń bú Ọlọ́run. Ọlọ́run òun kọ́ ló máa dojú ìjà kọ ẹ. Àwọn èèyàn ara yín náà ló máa dàkọ ẹ, wọ́n máa ṣèṣọ lọ́dọ̀ tiwọn. Ara ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Ó wá sákiri pé ẹgbàá mi o, ẹgbàá mi o, ẹgbàá mi o. Ó ti challenge ọlọ́pàá. Ta lọ́lọ́run ẹ̀ ta lọ́lọ́run? Ṣé Ṣàngó ni àbógun ògùn kó gbà ẹ́ lẹ̀ lọ́jọ́ kìíní àná? Gbogbo àwọn aláwo, àwọn ẹlẹ́bọ tó ń pariwo pé ah, ibi báyìí a máa lasẹ̀ mọ́lẹ̀ báyìí, a máa lasẹ̀ mọ́lẹ̀, wọ́n máa túlẹ̀ ibi tó wà ní. Wọn ò rí ẹgbàá lẹ̀ o. Dèní wọn ò rí ẹgbàá lẹ̀ o. Àwọn yẹn ò rí ẹgbàá lẹ̀ o. Sáwọn yẹn náà ló tún wáyé agitate fún. O tún ti kó sọ́wọ́ wọn báyìí, tún wòran ń bọ̀.
Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
President Bọ́lá Ahmed Tinubu, ẹ gbà mí o. Àwọn Fúlàní Ìlọrin, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dùnkún ẹ̀ sí o. Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o. Gbogbo àwọn ẹ̀ ló ń pè mí.
Gbogbo àwọn èèyàn ló pè mí.
Wo jẹ́ Jẹ́ ń já ẹ̀ tán, jẹ́ ń já ẹ̀ tán, ta lọ́lọ́, jẹ́ ń já ẹ̀ tán.
Message mi.
Wàláì, Dr. Alifulani máa arrest yẹ confam, nítorí wọ́n ti bínú wọlé àárọ̀ yìí. Ah, irú orí burúkú wọn ni ọ̀bọ yìí parọ́ mọ́ mi. Mo já ẹ̀ tán ni o. Wàláì tàláì, Dr. Alifulani máa arrest yẹ lórí pò pé wọ́n kidnapper. Ó tán, kò yí. Mo já ẹ̀ tán lórí yẹn ni o.
Ipa àwọn Fúlàní Ìlọrin wọ́n lé nípa mi, mo fẹ́ jí mi gbé, fẹ́ jí mi gbé jọ́sí.
Bó ṣe jí ẹ gbé.
Ẹ dákun, ẹ gbà mí o.
Bó ṣe jí ẹ gbé.
Ọ̀yọ́ State Governor, Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà mí o.
Kán gbà ẹ. Kán gbà ẹ. Kárí ọmọ mi Nágéṣekù.
Ẹ Kwara State Governor, ẹ gbà mí o. Ìmọ̀ táwọn Fúlàní Ìlọrin tí wọ́n ní mo ti fáwọn o.
Nágéṣekù.
Wọ́n fẹ́ jí mi gbé.
Wọ́n fẹ́ jí ẹ gbé.
Wọ́n ṣe jí mi gbé jọ́sí o.
Wọ́n jí ẹ gbé, wọ́n jí ẹ gbé.
Ojoojúmọ́ ni mo ṣe fídíò ní ìsìn ìjọba yóò mọ̀.
Mọ̀ ṣe. Mọ̀ ṣe, mọ̀ ṣe, mọ̀ ṣe.
Ipò wọn wá mi, wọ́n lé pẹ̀lú ìmọ̀ fẹ́ jí mi gbé ni o.
Wọ́n fẹ́ jí ẹ gbé, bó ṣe jí ẹ gbé lọ́jọ́ sí.
Ìmọ̀ tí mo ṣe o.
Ó mọ tó ṣe o.
Ọ̀rẹ́ ló ń pè mí lọ́sùn lọ́sì.
Ọmọ.
Ta lọ́lọ́run? Wọ́n wọ́n láwọn Fúlàní wo Ìlọrin wọ́n wọ.
Wọ́n tún wọ̀.
Wọ́n ṣe jí mi gbé jọ́sí lélẹ́yìí o.
Wọ́n wọ̀, wọ́n wọ̀.
Táwa jí mi gbé ńbàdàn.
Wọ́n jí ọ gbé.
Wọ́n ṣe jí mi gbé rèé o.
Wọ́n ṣe jí ọ gbé.
Tọ́ jí mi gbé ńbàdàn.
Wọ́n jí ọ gbé o.
Mo Pẹ̀lẹ́ Bọ́lá Ahmed Tinubu. Gómìnà Ṣèyí Mákindé, ó lè kàn yín o.
Ó kọ̀ wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n ló yẹ.
Ó kàn yín o. Ó wá jí mi gbé Ìbàdàn ni o.
Ó kọ̀ wọ́n, ó kọ̀ wọ́n.
Tọ́ gbí mi, tọ́ jí mi bí iṣu.
Bí iṣu.
Tọ́ tì mí lọ Ìlọrin jọ́sí.
Ìlọrin Àfọ̀njá.
Tọ́ dé Ìlọrin tí wọ́n lọ tọwọ́ mi bọ̀wé.
Wọ́n tọ́ ẹ̀bọ̀wé, àwọn náà jí ẹ gbé.
Nígbà tí ń gbọ́dọ̀ àbí ẹ̀wọ̀n mọ̀ tí bára mi.
Ee, tó ṣe nínú mọ́dàlá.
President Bọ́lá Ahmed Tinubu.
Àbókè Òkè kúra.
Mo pariwo báyìí o. Gómìnà Ṣèyí Mákindé.
Ee.
Mo ń pariwo.
Bẹ́ẹ̀ni, ló pariwo.
Kábíyèsí Olúbàdàn.
Ó pariwo.
Wọ́n lépa ẹ̀mí mi o.
Wọ́n lé, wọ́n lé.
Ojú ìmọ̀ fídíò tẹ́ ẹ̀ bá ti rí mọ́.
Àwọn náà jí ẹ gbé.
Àwọn Fúlàní Ìlọrin ni o.
Wọ́n jí ẹ gbé.
Àwọn alákatakítí Ìlọrin ni o.
Wọ́n jí ẹ gbé.
Gómìnà Ṣèyí Mákindé.
Bàbá wa ń gbọ́.
Bàbá Olúbàdàn.
Bàbá Ọ̀jájá rìṣà.
Bàbá wa Ọ̀ọ̀ni Ọ̀jájá. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Wọ́n ń gbọ́ ẹ, wọ́n ń gbọ́ ẹ.
Àwọn mùsùlùmí dádúgbò ẹ̀sìn lẹ́ni o.
Wọ́n fẹ́ dálẹ̀ ni, wọ́n fẹ́ dálẹ̀.
Wọ́n ti lé àwọn aládé kiri o.
Wọ́n lé àwọn aládé kiri. Ó fẹnu.
Wọ́n ti gbé mi jọ́sí ni o.
Ó fẹnu.
Nígbà wọ́n gbé mi jọ́sí.
Ó fẹnu já wáyà.
Wọ́n fìyà jẹ mí.
Wá ń bí gbogbo àwọn tó kálẹ̀ àti bàbá Bọ́lá Tinubu ò ní gbà ẹ́ lẹ̀. Gbogbo àwọn tó kálẹ̀, wọn ò ní wàláhì, wọn ò ní gbà ẹ́ lẹ̀, wọn ò ní dásì. Ọ̀tẹ̀ ní ẹni níjọ́ wo lórí pé tí o gbọ́ pariwo bàbá Tinubu ẹgbà wálẹ̀ o, ìyá lápẹ̀jù, ìyá kẹsẹ̀tì tó tún gba Haúsá, ó tún sọ Haúsá, bàbá tí ó pariwo, kí ló polówó president bàbá Buhari nàgẹ́sẹ̀kù ìní àbí kí ló pẹ̀ ní Alimọ̀ mẹ́ Alimọ̀ mẹ́kẹsẹ̀tì ẹ̀ alájọ, ó tún sọ Haúsá, alájọ ní Ṣàngó kìnnì kan, òun ti gbàjọ ní Ṣàngó kìnnì kan, dàálà Saheed Shittu akadìtì ọ̀nà kìnnì kan kìnnì kan kìnnì kan mẹ́fìtì náà ni ó ṣe àṣọ gbogbo Haúsá mi, gbogbo Haúsá, ó ṣe àṣọ gbogbo yamayama tó fẹ́ sọ pé bá kọ́ bọ̀ wọn àrẹ́sì wọn o, wọ́n fa wàhálà o yé. Nígbà tó pa gbogbo ariwo ẹ̀, àwọn èèyàn máa fi ta ibà pé ẹ pé wà kékè mẹ́fà ló yẹ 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 dáa pẹ̀lú ma dáa pẹ̀lú ma mẹkẹrìà ni wọnà káì mẹkẹrìà ni káì wọnà mama na wọnà mama mama ah da mama mẹkẹrìà ni ẹni onírọ̀ ni kò gbé wèrè yẹn lọ. Wọ́n á pariwo tó bàbá Bọ́lá Tinubu jẹ́ Yorùbá, bàbá Bọ́lá Tinubu, president Bọ́lá Tinubu, bàbá Tinubu á dá sọ̀rọ̀ ẹ̀, wọ́n á dá sí ẹjọ́ tó wà wájú bàbá wájú ti ó ju ẹjọ́ ta lọ lọ́hùn mélòó la rẹ̀. Bàbá Olúbàdàn kò ní tiẹ̀ rò kátó wá sọ gọ́fìnà Ṣèyí Mákindé, chairman local government àdúgbò ẹ̀ ò ní tiẹ̀ rò. Ta lọ lọ́hùn tó ń gbọ́ torí pé chairman local government àdúgbò ẹ̀ wọn bí dà kò lè gbà ẹ́ lẹ̀ kọ́ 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 lórí ọ̀rọ̀ tó dá dìfẹ́mù. Ilé ẹjọ́ wa ń pè ẹ̀ wá ní kinní kan òun ò lè gbẹ́lẹ̀. Ọlọ́run nìkan ló lè gbẹ́lẹ̀, Ọlọ́run nìkan ló lè gbẹ́lẹ̀. Ọlọ́run gbàtọ́ máa ń tán lé mi kiri, mi ò lẹ́ni tí mo pariwo. Ọlọ́run jọ ṣàánú mi, jọ ṣàánú mi, Ọlọ́run jọ, Ọlọ́run mo sunkún sí, mo rẹ̀ ń bẹ̀ àwọn tí mo ṣẹ̀, mo ń bẹ̀ wọ́n ni, gbogbo àwọn tí mo ṣẹ̀, mo ń bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ má bínú, ìrẹ̀ ibi tí mo ti dìfẹ́ mu yín, ẹ foríjì mi o. Ìwọ wa tún wá ń pè wọ́n kidnapper. Ọkàn yẹ ò ní balẹ̀. Wo gbọ́n tó wí, o tiẹ̀ mọ̀ràn tó dá.
Ìlú mi, ìlú mi, ìlú mi, ojú mi, ojú mi ò rí dáadáa mọ́.
Kò ríran, kò ríran, ọdẹ gbá mọ́tò, ọdẹ ń wa mọ́tò.
Wọ́n lọ gbé sáàdì àwọn ẹ̀kọ́.
Àwọn kìndárù.
Ìfẹ̀sọ̀ tí mo kọ́ nù bẹ̀yẹ. Mi ò tí ì yẹjú nìsín.
Ò rí yanjú, ò rí yanjú.
Ẹsẹ̀ mi tí wọ́n fọ́.
Wọ́n fọ́.
Kò tí balance sí o. Ṣùgbọ́n tó ní káàsì kankan.
Kò ì balance, kò ì balance.
Nǹkan kò tẹ̀yẹ jáde. Lọ́nà tuntun lépa ẹ̀mí mi kí o. Ẹ̀mí mi wọ́n lépa o.
Wọ́n lépa ẹ̀mí ẹ̀.
Gbogbo ẹ̀yin jagunjagun ọmọkọ Yorùbá.
Gbogbo àwọn jagunjagun.
Olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho.
Ẹ̀yin ọmọkọ Yorùbá.
Ọmọkọ Yorùbá. Ṣé mi ní sùúrù, ṣé ọmọ àlè Yorùbá lèmi tó pẹ́ fẹ́ lọ fẹ́ Fúlàní Ìlọrin?
Mo pé
Ṣé ọmọ àlè Yorùbá ni mí? Jámi tán, ṣé ọmọ àlè Yorùbá lèmi? Gbogbo èèyàn ọmọkọ Yorùbá, Olóyè Sunday Igboho, mo mọ̀ pé ẹ̀sìn lé ni tẹ́ bá wà lé ẹ̀sìn wá gbà mí lẹ̀ lókè kúra. Ṣe Sunday Igboho máa dọ̀fẹ́ wọnú òkè kúra inú prison, wọn á yọ jáde. Ṣe Sunday Igboho á support ọ̀nà tó dápò parọ́ mọ́ yàn, ó ń ṣèkébú tó bá ń ṣèkébú. Even gbà èmi tí mo close mọ́ wọn gan, gbogbo bí ma ṣe ń bú èbú ṣe Sunday Igboho àbáṣà yìí ó ń gbọ́rọ̀ àní òfò bíbù ilẹ̀ wà láìtọ́ ọba sọ bẹ́ẹ̀ fún mi kọ́lọ́ jẹ̀mí yà. Wọ́n máa sọ pé ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bú èbú, ó ń bú wọn yé bú àwọn bíbù ìmọ̀ àní fún wọn lẹ̀. Wọ́n kọ́ lọ́wọ́ náà, ṣé wọn ìwọ ló fẹ́ ṣèdájọ́ wọn ni? Fi wọ́n lẹ̀. Ṣe Sunday Igboho máa ń wọ́n mi, máa ń sọ fún mi, wọ́n máa ń bá mi wípé kí n má ṣe kéèbù pẹ̀lú àwọn pípé mọ́, kí fún wọn lẹ̀. Ìwọ máa ṣe kéèbù, wàá máa bú wọn lọ, wàá máa parọ́ mọ́ wọn, o tún wá ti pọ̀ wọ́n kidnapper ń sìn. Ta ló wá fẹ́ gbẹ̀lẹ̀? O ti dáràn ńlá.
Gbogbo yìí mọ̀ pé o.
Ẹ.
Mo kò bá ń gbé mi láwùkọ ẹ̀sìn lé ní. Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, wọ́n ti lépa ẹ̀mí mi o.
Wọ́n lè pa ẹ̀mí ẹ̀ o.
Wọ́n gbogbo àwọn ẹ̀ ló ń pariwo pé àwọn Fúlàní Ìlọrin yìí.
Àwọn Fúlàní Ìlọrin.
Wọ́n lẹ́ wá mi o, wọ́n lè pẹ̀mí mi o.
Ibà Gani Adams wọ́n gbẹ̀lẹ̀.
Gbogbo wọn o.
Kò lè gbẹ̀lẹ̀.
Látòrí former commissioner Ìlọrin nígbà kan obìnrin.
Former commissioner, Àwọn tó lè pàmí ẹ̀ nìyẹn.
Tó fi lórí Emir ìlú Ìlọrin.
Emir ìlú Ìlọrin.
Òkúta Gidi.
Òkúta Gidi.
Sheikh Labibu.
Sheikh Labibu.
Bàbá Ali Àgàn.
Bàbá Ali Àgàn.
Ali Fulani.
Ali Fulani, ó jẹ́ ọ̀mẹ́fà.
Bí ogun ṣe parapọ̀ ń jọ́sí ni o.
Wọ́n parapọ̀.
Tọ́wá gidi nìbàdàn.
Wọ́n gidi ẹ̀.
Tó fi dé Ìlọrin tán ni mo tọwọ́ bọ̀ wò.
Wọ́n gidi ẹ̀.
Ìmọ̀ tí mo ṣe tán lé pẹ̀lú mi kí o. Ìmọ̀ tí mo ṣe tán lé pẹ̀lú ẹ̀yin ládéládé.
Ládéládé.
Ẹ̀yin lóyè lóyè.
Lóyè lóyè.
Ẹ̀yin kábíyèsí kábíyèsí.
Kábíyèsí kábíyèsí.
Wọ́n ní mi lára o. Wọ́n wọ́n mi, wọ́n message mi o.
Wọ́n ní mi lára.
Ìmọ̀ tí mo ṣe o. Wọ́n lè pẹ̀lú mi o. Ẹ má jẹ́ wọ́n pẹ̀lú mi o.
Wọ́n nígbẹ̀mí rẹ o.
Tẹ́ ẹ bá ti rí mi.
Hello.
Àbẹ́ wá mi tiẹ̀ rí mi. Àwọn Fúlàní Ìlọrin, àwọn alákatá tí mùsùlùmí lórí pépé mi o.
Àwọn alákatakítí.
Wọ́n lè pẹ̀lú mi, àwọn lè pẹ̀lú mi o.
Wọ́n lè pẹ̀mí rẹ.
Mo fi pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Àwọn kìnìún yìí wọ́n dogun ẹ̀sìn lẹ́ o.
Wọ́n dogun ẹ̀sìn lẹ̀.
Àwọn obìnrin yẹn kan jagun o.
Wọ́n bí Wọ́n bí tọ́ba ó ní pé àwọn kìíní wọ́n dogun ẹ̀ sílẹ̀.
Àwọn obìnrin yẹn kan.
Mélòó lára ẹ̀ ta ló fẹ́ bájà? Mélòó lára yín tẹ́ fẹ́ jà? Mélòó tọ́ba tẹ̀ lọ́fẹ́ àwọn kìíní wọ́n dogun ẹ̀ sílẹ̀, bọ́lá fẹ́ dogun ẹ̀ sílẹ̀ yóò bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ mọ́ yàn rí. Bẹ́ẹ̀ yẹn lẹ́bọ̀ ṣe máa ń parọ́ rí. Àwọn fẹ́ dogun ẹ̀ sílẹ̀ ni ó, àwọn fẹ́ dogun ẹ̀ sílẹ̀ ni òun parọ́ mọ́ wọn, wọn fẹ́ dogun ẹ̀ sílẹ̀. Ogun ẹ̀ sí wèrè wọ́n fẹ́ dalẹ̀. I'm on the program. Ah, àwọn yìí fún mi wàhálà. Ẹ lè bá mi rojọ́. What? I'm on the live program, please. I'm coming. Okay. Ẹ ti bá làwọn kéèké wàhálà ni wọn. Ẹ fún yẹn wàhálà bí bẹ́ẹ̀. Kọ́ bá mi sọ, ọkọ̀ mọ́tò máa ṣí ilé ìjọba ni. Okay. Ṣé o gbọ́? Òun fẹnu já wáyà, òun parọ́ mọ́ àwọn èèyàn. Eléyìí tó ṣe yìí sìn, kò sẹ́ni tó lè gbà ẹ́ lẹ̀. Ṣé o ti gbọ́ ta lọ? Kò sọ, kò tí sọ.
Ẹ̀yìn kan fa wàhálà o.
Kò sóńtàn tó lè gbà ẹ́ lẹ̀.
Àwọn obìnrin yẹn kan fa wàhálà o.
Orí òbí yẹn kan fa wàhálà bọ̀ tó ń fẹ́ òun parọ́ mọ́ wọn. Eléyìí tó ṣe yìí sìn, ọmọ kò ti fa wàhálà. Ọkùnrin ní balẹ̀. Dókítà Fúlàní máa mú ẹ, ọba Ìlọrin máa mú ẹ, Òkúta Gidi máa mú ẹ, Abálábí máa mú ẹ, bàbá ìdí àgọ́ máa mú ẹ, former commissioner police máa mú ẹ. Ó tún ti dáràn mí. Tàlọ́ lọ́wọ́.
Lè pẹ̀lú mi o.
Wọ́n lé.
Ìmọ̀ tí mo ṣe o.
Ó mọ tó ṣe, eléyìí tó ṣe yìí.
Ìmọ̀ tí mo ṣe pé nípa ìpẹ̀lú láàlọ́kù tí wọ́n lé o.
Wọ́n lé pẹ̀mí ẹ, wọ́n lé.
Gbogbo ẹ̀yin ládéládé.
Wọ́n lé.
Gbogbo ẹ̀yin lóyè lóyè.
Wá ní pé o tún wá sọ pé tọ́ bá ń wá ẹ, tọ́ bá àwọn èèyàn yẹn nìkan lọ mú o. N tó sọ nìyẹn, ẹ̀gbọ́n tó wí.
Ẹ̀yin lóko lóko.
Àwọn.
Wọ́n ti fi yálà ọkọ̀ jẹ mí gbé o.
Jẹ́ má jìyà gbé.
Wọ́n fi yà jẹ mí gbé o.
Má jìyà gbé.
Èmi mo tí mo rán ara mi dì sí, wọ́n fi jẹ mí gbé o.
Ó yé mi lẹ́nu bí àṣà.
Bí yẹn lé òṣèlú jẹ mí gbé ni mo ṣe pé gbogbo ẹ̀yin ládéládé o.
Má pè wọn, má pè wọn.
Mo pe gbogbo ẹ̀yin kábíyèsí kábíyèsí onílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Yo, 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 listen up. I can make any song with your voice, y'all feel me? Just record your voice, alright? I'ma take care of the rest, homie.
Báwo ni fẹ́ skip kìíní yìí sí báyìí náà? Kí ló ṣe yìí náà? Mi ò rí skip, ẹ gbà mí o. Ẹ̀hẹ̀, mo ti rí skip.
Ẹ kábíyèsí Ọ̀nìṣà, kábíyèsí Olúbàdàn, kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́.
Ọba Màkàmá, gbogbo yín mò ń pè o.
Màkàmá.
Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá.
Gbogbo ọmọ ọkọ.
Ẹ̀yin ọmọ káàró òjíire tòótọ́.
Ẹbí ṣe ní sùúrù sọmọ àlè Yorùbá lèmi. Ṣe fídíò kan sọ pé ọmọ àlè Yorùbá ní ọ̀ṣọ́ original tó ẹ̀ lè fẹ́ lọ fẹ́ Fúlàní. Ọmọ àlè Yorùbá ní ẹ̀fẹ̀ ẹ̀ṣin tù tó ẹ̀ lè fẹ́ lọ fẹ́ Fúlàní. Sọ bẹ́ẹ̀ kí n gbọ́ lẹ́nu ẹ̀.
Yín mò ń pè o. Ìkẹ́kọ̀ọ́ ìyẹlẹ̀ tó gbọ́dọ̀ jẹ́ mí gbé o. Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe mí o. Tẹ́ ẹ bá rí mi tí ìkẹ́ bá ṣe mí, àwọn tó wá gbé mi jọ́ sílẹ̀, àwọn ni ẹ pé o.
Ṣùgbọ́n dasú pé olùtọ́ bá ti wá ẹ, àwọn tó onípò tó bá ti ń wá ẹ, tó bá tún ti di, tó bá tún ti mú ààrẹ tó ààrẹ sí, àwọn ẹni kan lọ mú àwọn ẹni kan. Dasú pé tí kò bá ṣe é sìn, àwọn ẹni kan mú. Òparọ́ tó ń ṣe mọ́ wọn, ń tó ń ṣe òun parọ́ mọ́ wọn.
Látàrí ẹ tí wọ́n parapọ̀ wá ó pé o.
Ọmọ àlè Yorùbá lè mi.
Ìyẹlẹ̀ tó gbọ́dọ̀ jẹ́ mí gbé o.
Kò gbọ́dọ̀ jẹ́ gbé.
Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe mí o.
Ikọ́ kò gbọ́dọ̀ ṣe ẹ.
Tẹ́ ẹ bá rí mi tí ìkẹ́ bá ṣe mí, àwọn tó wá gbé mi jọ́ sílẹ̀, àwọn ni ẹ pé o.
Ṣùgbọ́n
Látàrí
ní sùúrù, ní sùúrù. Onípò tó bá tún wá tún ti jí ẹ gbé, tó bá tún ti jí ẹ gbé, àwọn ẹni tó máa lọ mú nìyẹn, wá kà wọ́n. Ṣùgbọ́n Ọba ìlú Ìlọrin.
Ìlú Ìlọrin. Former
Commissioner police.
Former commissioner of police obìnrin yẹn.
Ṣẹgbọ́, ó di méjì.
Sheikh Labibu.
Àfàlà bíbá gbàgì, Òkúta Gidi.
Ali Fulani.
Ali Fulani.
Gbogbo àwọn tí wọ́n parapọ̀ wá jí mi gbẹ́njọ́ sínú o.
Ṣẹgbọ́.
Mo ń parọ́ fún ogun ayé o.
Òun pa.
Mo ń parọ́ fún ogun ayé o. Ojú ni mo ti fídíò ní mo lè fún ogun ayé.
Máa pa lọ. Máa pa lọ.
Nǹkan kò gbúdọ̀ ṣe mí o.
Nǹkan kò gbọ́dọ̀ ṣe o.
Nǹkan kò gbúdọ̀ ṣe mí o.
Kò gbọ́dọ̀ ṣe.
Nǹkan kò gbúdọ̀ ṣe mí o. Àwọn ilé ìfẹ́ dájẹ́ sílẹ̀ ni o.
Kò gbọ́dọ̀ ṣe. Wọ́n fẹ́ dálẹ̀ ni.
Gbogbo àwọn oníṣẹ̀ṣe ni wọ́n láwọ́ kí báyìí o.
Gbogbo wọn náà wá kiri ẹgbọ́rọ̀.
Wọ́n fẹ́ dájẹ́ sílẹ̀ ni o. Wọ́n fẹ́ dálẹ̀ Yorùbá rú ni o.
Ó máa kó dáràn.
Mo sọ fún gbogbo ayé báyìí o.
Mo lẹ gbé kàrí nìsí.
Wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kẹ̀ jóná o. Ìfà iléeṣẹ́ Renix la wà fún gbogbo
Ṣé ti gbọ́? Máa gbé, máa gbé, máa polówó kiri rubbish jẹ́ polówó bí ẹ̀ náà. So ṣó ti fojú ara ẹ rí fúnra ẹ? Ta lọ́lọ́run ṣó ti ní gbogbo ọ̀rọ̀ tó dá fúnra ẹ? Again, ọ̀rọ̀ míì túre o, ọ̀rọ̀ míì ló tún ti dá yìí o. Tó bá ti wá pè ẹ́ again, kó tún wá náà tún fẹ́ jí ẹ gbé.
Torí pé Dr. Alifulani ṣe báwọn ò ní fi ẹ lẹ̀. Ọ̀dẹ̀ ó dá mi lójú ju àdá lọ, wọ́n máa mú ẹ confirm pé ah, ó parọ́ mọ́ wọn. Ah, so you get? So wọ́n máa re-arrest yẹ lórí case pé ó pa wọ́n kidnapper, ó náà wá kidnap ẹ. So ti gbọ́ sí, èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ fún ẹ. Prepare for arrest o, àwọn ọlọ́pàá ń bọ̀ wá mú ẹ. Subhanaka Allahumma wa bihamdik, àwọn ṣáájú aláìláìlá. Confirm, mo sọ fún ẹ o, àwọn ọlọ́pàá máa arrest ẹ. Ọ̀rọ̀ pé wọ́n jí ẹgbẹ́ yẹn, gbèsègbè, kò sẹ́ni tó jí ẹgbẹ́, wọ́n arrest ẹ ni. Ṣọ́gbọ́n, wọ́n arrest ẹ, wọ́n lè fẹ́ arrest ẹ. Ẹ wọ́n bí táwọn ọmọ yìí gùn. See where you clapping. Ẹ wọ́n máa arrest ẹ. Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ jí ẹgbẹ́, má pààrọ̀ mọ́ wọn mọ́. Irọ́ pé wọ́n arrest ẹ, wọ́n arrest àwọn tó wọ́n arrest ẹ ọjọ́ kìíní àlọ́ rẹ o. Ẹgbàá mi, wọ́n tó fẹ́ arrest mi again o.